Yorùbá máa sọ wípé ọdọọdún lọdán pewé, ọdọọdún òun lèrúwà wà, bọ́dún bá dún pèrègún agbáwọ̀ tuntun wọ̀. Ọdún 2024 ńlá wà nínú ẹ̀ yìí, a bọ́ kúò nínú ògbólógbòó ọdún 2023. Ẹ wá gbọ́ o, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti orílẹ̀-èdè Amẹ́ríkà, UK, Canada, ilẹ̀ Europe lọ́hùn-ún, ká kó papọ̀ bẹ́ẹ̀, ilẹ̀ Áfíríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kí yín dáadáa. Ẹ kú dédé àsìkò yìí, a dẹ̀ kú ọdún o ti 2024. Ire gbogbo tó wà nínú ọdún 2024 yìí á tẹ̀ wá lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Àwa ní sọnù àtó sọnù, a sì ní fàkà kan jẹ̀kọ, òṣèlú ń jẹ́ bẹ́ẹ̀ kò ní ta lé ẹnì kọ̀ọ̀kan wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bàbá wa ní àwò lọ́dún 2023, ó láwọn nǹkan tó jẹ́ bí ìpèníjà tó ní kálukú wa tá a fojú winá ẹ̀, ṣùgbọ́n bí eré bí àwàdà a padà là á já sí ọdún 2024. Èmi ń fi àsìkò yìí mo fi ń ṣe ládùúrà wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, ire gbogbo tó wà nínú ọdún 2024 yìí fún ìgbésí ayé wa, fún ìṣẹ̀dá wa, ó máa wá sí ìmúṣẹ nírọ̀rùn. Ayé ò ní nira fún wa, ìrọ̀rùn ló máa bá dé. Ibi tọ́rọ̀ nǹkan sì dé dúró báyìí, ó gba ká fi ọkàn wa bá Ọlọ́run rìn. Nípa èyí, Olúwa yóò sì máa bá wa ṣe. A mọ rírì gbogbo ohun tẹ́ ẹ ṣe lọ́dún tó kọjá lórí ìkànnì Bembeyeke TV. Mélòó mélòó la fẹ́ kà? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe é ní YouTube ń fún wa ní àbọ̀ rẹ̀ wípé wọ́n bá wa pín iṣẹ́ wa níye ìgbà báyìí, wọ́n pín fáwọn èèyàn báyìí, iye èèyàn báyìí ló fẹ́ràn àwọn ọ̀rọ̀ wa, iye èèyàn báyìí ó ní ó comment, ìyẹn fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wa ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn fi hàn wá wípé iṣẹ́ takuntakun lẹ ṣe. Orílẹ̀-èdè tí wọ́n ti ń wò wá, wọ́n á sì tún gbé jáde fún wa wípé nígbà báyìí wọ́n wò wá ní orílẹ̀-èdè báyìí pẹ̀lú iye èèyàn báyìí, iye èèyàn báyìí ló wò wá níbi báyìí, iye àwọn èèyàn báyìí ló wò wá lórí fóònù tàbí láptọ́ọ̀pù àtàwọn nǹkan míì, iye àwọn èèyàn báyìí ló wò wá lórí tẹlifíṣàn. Gbogbo eléyìí ló jẹ́ àkójọpọ̀ iṣẹ́ takuntakun táwa mọ̀ pé ẹ ṣe. Àwa gan kọ́ là ń ṣiṣẹ́ takuntakun ọ̀hún, a mọ̀ wípé ẹ̀yin gan-an ni, nítorí pé bá a bá ṣe bẹ́ẹ̀ bá wú wa lórí, kí la fẹ́ ṣe sí i? Ìyẹn ni mo fi wá ń jáde báyìí fún titọdún 2024 tá à ń kíra wa wípé a kú ọdún, láti fi ìmọrírì hàn lórí ohun tẹ́ ẹ ṣe fún wa lẹ́sìn lọ́dún 2023. Kì í ṣe kèrémí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, gbogbo àwọn àkíyèsí tẹ́ ń pè wá sí, gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ẹ bẹ̀rẹ̀ sí bá wa sọ pé bóyá ká tún fi nǹkan báyìí kún, bóyá ká yọ àwọn nǹkan báyìí kúrò. A mọ rírì ìfẹ́ tẹ́ ẹ ní tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀ o, nítorí wípé ẹni tá a bá fẹ́, ẹni tá a bá fẹ́, òun là á pè sákìyèsí gidi. Ṣùgbọ́n ẹni tá a bá fẹ́, ìbá àfẹ́ kọlu kòtò já sí gegele kò kan ni. Ìyẹn fi hàn wá wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá wá jẹ́ tẹni, ẹ mọ̀ wípé kì í wò kàn ní ẹni. Gbogbo ẹ̀yin tẹ́ gbéṣẹ́ fún wa lọ́dún 2023, ẹ̀yin fáǹsì wa jákèjádò àgbáyé, a mọ rírì yín. A rí àwọn tó yẹ pé wọ́n wò wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó gbéṣẹ́ fún wa. Ṣé ti MC la fẹ́ sọ ni? Ṣé ti advert la fẹ́ sọ ni? Ṣé ti jingle production la fẹ́ sọ ni? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ wa. A mọ rírì yín. Ẹ tún gbọ́, ẹ̀yin tẹ́ wá láti ilẹ̀ láti UK tẹ́ ẹ tún gbéṣẹ́ fún wa, a mọ rírì yín. Ti Canada ńkọ́? Ti Australia ńkọ́? Kì í ṣiṣẹ́ kékeré lẹ ṣe o fún wa. Ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ọdún tá a fi síta yìí ni kẹ́ ẹ lè fi mọ̀ wípé àwa mọ rírì yín, àwa mọ rírì yín, a nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa. Ohun tí ẹ ti ṣe fún wa ní ọdún tó kọjá, a mọ̀ wípé ẹ túbọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́dún tá a wà nínú ẹ̀ yìí. Ẹ máa bá wa ṣí àwọn fídíò wa dọ́dọ̀ àwọn ẹlòmíín tí wọ́n wò wá tàbí tí ò tí wò wá tẹ́lẹ̀, kí wọ́n lè tún fi rí àwọn nǹkan ọ̀tun mú lórí ìkànnì Bembeyeke. Ẹ tún gbọ́, bẹ́ẹ̀ ṣe ń wo Bembeyeke TV, a mọ̀ pé bẹ́ẹ̀ náà làwọn kan náà ti ń rí Bembeyeke Comedy wa, eléyìí tí a ti ń ṣe àwọn nǹkan tí ó gbé àṣà àti ìṣe wa lárugẹ, èdè abínibí wa, ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òwe. A mọ̀ pé ẹ lọ síbẹ̀ náà, ẹ sì ń pín. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ leléyìí tẹ̀yin ń gbọ́ nípa Bembeyeke Comedy, ẹ gbọ́ mi dáadáa, ẹ bá wa bọ́ síbẹ̀.
Tẹ́ ẹ bá tẹ̀ ẹ́ lójú YouTube yín, yóò gbé jáde, ìyẹn Bembeyeke Comedy. Níbẹ̀ gan ẹ rẹ́rìn-ín tòótọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ wà ńbẹ̀ o, nítorí àwọn òwe ilẹ̀ wa ńlá ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn tá a ṣe ń lọ káàkiri lé lórí láti bá wọn sọ̀rọ̀ pọ̀ wípé kí wọ́n parí àwọn òwe. Tí wọ́n bá sì ṣèyí lóòótọ́, ẹlòmíì á gbìyànjú, á panilẹ́rìn-ín, ṣùgbọ́n ẹlòmíì sì rèé, ó tiẹ̀ lé lóun ò dáhùn, ẹlòmíì á sọ tiẹ̀ bó ṣe lè sọ sí. Àmọ́ rírì gbogbo wọn, nítorí wípé kí ni wọ́n ń ṣe èyí láti gbé àṣà àtìṣe wa lárugẹ ni, àwa náà sì mọyì wọn o. Ẹ̀yin tí ẹ wá ń wò wá gan-an lẹ tún wá mọyì jù, nítorí wípé bẹ́ẹ̀ ṣe ń wò ó yẹn, a mọ̀ wípé ó máa tún jẹ́ ẹ̀kọ́. Àti ẹ̀rẹ́ nìkan tó pè wá láti ilẹ̀ òkèèrè lọ́hùn wípé òun máa ń pe àwọn ọmọ òun láti wá wo ìkànnì Bembeyeke, láti wá fi máa kẹ́kọ̀ọ́, láti jẹ́ kí èdè Yorùbá, èdè abínibí wa kó lè yé wọn dáadáa. Àwa náà kọ́ o, Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀yin sì lọ́lọ́run ọba òun lò. Àmọ̀rírì yín, ìdúpẹ́ òun la wá fún lónìí láti fi dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo ohun tá a là kọjá lọ́dún 2023 lórí Bembeyeke TV. Iṣẹ́ kékeré kọ́ ni o, kó tó di pé àjà lamba ká láti gba àwọn nǹkan sílẹ̀, ká àwọn nǹkan lóríṣiríṣi sílẹ̀ tá a mọ̀ pé yóò ṣe àǹfààní. Tá a bá sì lọ ṣèyí tán, kò ń ṣe kèrémí. Gbogbo ẹ̀yin tí ẹ gbéṣẹ́ fún wa lẹ́ẹ̀kan sí, àdúpẹ́. Ṣé wàá rọ́dún 2024 tá a wà yìí, a tún fẹ́ kinní kan látọ̀dọ̀ yín. Àkọ́kọ́, àdúrà ni. Àdúrà yín gan-an ni ó ṣe iṣẹ́ takuntakun fún wa, nítorí pé kò sí ní tí agbára àdúrà ò kì í ṣe. Èyí yóò túbọ̀ ṣe ojú àwọn ènìyàn sí ìkànnì wa. Bí wọ́n bá ti wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń wò ó lóòrèkóòrè, yóò tún jẹ́ kóríyá fún wa láti lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwa ń ṣe ìlérí fún yín pé lọ́dún 2024 yìí, a máa túbọ̀ ṣe dáadáa sí i. Gẹ́gẹ́ bí èdè kan tí màá sáré yá, àṣàmọ̀ kan tí màá sáré yá tó sọ wípé gudugudu méje yàyà mẹ́fà, àwa ó ṣe o, á ṣe gudugudu méje yàyà mẹ́fà. K'Olúwa kó kún wa lọ́wọ́ lọ́dún 2024 fún ìgbádùn yín láti lè jẹ́ kẹ́ ẹ mọ àwọn nǹkan tó ń lọ, àwọn nǹkan tó sì ń lọ, ìyẹn news and current affairs, pẹ̀lú àwọn nǹkan tó tún ń lọ láwọn ìlú wa fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ pátá ńlá wo gùn lé o, tá a sì bẹ̀rẹ̀ sí múṣẹ́ yẹn ṣe lọ́rìn kínníwín. Ẹ tún gbọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìpolongo ọjà ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí ara àwọn nǹkan yìí la fi ń to ní èjì jọ ká tún lè fi ṣiṣẹ́ ìwádìí àti àwọn ètò tá à ń gbé jáde. Bí ò bá sí yẹn ni, ṣé ẹ mọ̀ wípé kì í ṣe ń tó rọrùn, nítorí pé nínú èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ tí ń wọlé náà òun là ń kó jọ láti fi ṣe eléyìí àti tọwọ́ ara wa fúnra wa kí gbogbo ẹ̀ kó lè dùn yùngbàyùngbà. A sì mọ̀ wípé Olúwa yóò kún wa lọ́wọ́ délẹ̀. Ọdún 2024, ẹ gbé MC fún wa, a mọ rírì yín, a sì bá yín ṣe é lọ́nà tó dùn dáadáa. Àwọn tá a ti bá ṣe é tẹ́lẹ̀, wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n mọ ohun tá a ti gbìyànjú nínú àwọn ètò tí wọ́n pè wá sí, táwọn fúnra wọn gan sì máa sọ pé ah, Bembeyeke, a mọ̀ gbádùn rẹ gan o. Àwa wá kọ́, Ọlọ́run ọba ni. Ẹ dán wa wò lónìí. Ẹ̀yin fẹ́ ṣe ìpolongo ọjà yín, ó ṣe pàtàkì, bó jẹ́ ilé òkèèrè lọ́hùn-ún nílé iṣẹ́ yín wà, ẹ sì fẹ́ ká máa ti lé polongo ẹ̀, nítorí pé ìkànnì wa kò síbi tí wọn ò ti wò ó jákèjádò àgbáyé. Ẹ fẹ́ gbọ́, orílẹ̀-èdè tó ń lọ bí 40 òun ni wọ́n ti ń wò wá. Gbogbo ẹ̀ sì làwa mọ̀ láti bí, nítorí gbogbo ẹ̀ ni wọ́n ó tò lẹ́sẹẹsẹ fún wa. Ìyẹn fi hàn wá wípé bẹ́ẹ̀ bá gbé polongo ọjà yín wá, kò lè kùtà láéláé. Bẹ́yìn bá sì jẹ́ pé ilẹ̀ yìí ní ilé iṣẹ́ yín wà, ẹ fẹ́ ṣe ìpolongo ọjà yẹn gangan, ó rọrùn. Iṣẹ́ wa kúkú ni àá bá yín voice jingle, àá sì tún gbé jáde lórí ìkànnì wa fáwọn èèyàn, fáwọn aráyé rí, àti oríṣiríṣi àwọn ọ̀nà míì tó lè fa àwọn ènìyàn lọ́kàn mọ́ra. Gbogbo ẹ̀ làwọn ó gbìyànjú láti ṣe. Ẹ̀yin ẹ sáà ti bá wa dòwò pọ̀. Fóònù nọ́mbà tó wà ní ìsàlẹ̀ yẹn, òun lẹ́ẹ̀ fi bá wa sọ̀rọ̀ lójú òpó WhatsApp wa. Níbẹ̀ gan láti máa dá yín lóhùn tí a sì ti jọ fikùn lukùn láti wo bọ́ọ̀nà wo la fẹ́ gbà ṣe é. Ilé iṣẹ́ yòówù kẹ́ gbé dání, iṣẹ́ tiwa ni láti bá yín ṣe. Ẹ bá sì wá rí ìròyìn kan tí ẹ wò pé ó pọn dandan, tẹ́ ẹ sì wò pé ó ṣe pàtàkì pé ká bá yín gbé jáde, ó rọ̀ wá lọ́rùn, nítorí pé iṣẹ́ wa náà tún ni. Àwa ó ṣèyí fún yín. Ọdún 2024 yìí, àwa ṣe tán láti bá yín fìfẹ́ lò ju tàtẹ̀yìnwá lọ. A ti ń ṣe é, ṣùgbọ́n a túbọ̀ máa ṣe ju tàtẹ̀yìnwá lọ. Kólúwa kó kún wa lọ́wọ́. Àmọ́ rírì yín lẹ́ẹ̀kan sí o, nítorí wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni.
Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ jẹ́ á tún wá tibí wò ó. Mo fẹ́ kó ní kálukú wa mọ̀ wípé lọ́dọọdún ó ń lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa ń rò wípé ní ọdún tó kọjá, ẹ dákun, kí ni àwọn àṣeyọrí tí mo ní ọdún tó kọjá? Kí ni àwọn tí mo lé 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 tọ́wọ́ mi ò bá? Ọ̀pọ̀ á tún wò pé lọ́dún tó kọjá, ẹ dákun, ṣé ojú kan lòun wà ní àbó òun ń rẹ̀yìn? Ọ̀rọ̀ rèé o, mo ní nǹkan tí mo fẹ́ fàyọ láti bẹ̀ fún gbogbo wa. Inú mi á sì dùn bá a bá lè tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká farabalẹ̀ gbọ́. Ǹjẹ́ lẹ mọ̀ wípé lọ́dọọdún táwọn èèyàn bá dúró ńgbà míì, wọ́n á ní ọdún tó kọjá àwọn ò rí rí, kò sí rírí táwọn rí, kò sí ní táwọn rí. Àwọn míì á sì dúró, wọ́n á tún ní ọdún tó kọjá àwọn mọ̀ dúpẹ́ dúpẹ́ dúpẹ́, àwọn mọ̀ tọ́pẹ́ dà. Ẹlòmíì sì rèé, á rò pé òun tẹ̀síwájú, kò sì ní mọ̀ pé ń ṣe lòun rẹ̀yìn sí i. Báwo lèèyàn ṣe fẹ́ mọ̀ bẹ́ẹ̀? Ẹ gbọ́ mi. Ǹjẹ́ lẹ mọ̀ wípé lákọ̀ọ́kọ́ béèyàn bá la ọdún kan já sí ọdún míì, ohun àkọ́kọ́ tèmi rò pé ó yẹ fún gbogbo ẹ̀dá ni pé kó dúpẹ́. Ìdí tó fi gbọ́dọ̀ dúpẹ́ rèé o, nítorí wípé ẹ̀mí rẹ̀ là á já. Wọ́n ní bẹ́ẹ̀mí bá ṣì wà, ìrètí ń bẹ. Ẹ tún wá gbọ́. Lóòótọ́, a lè wora wa bí ẹni tó jẹ́ pé ó ń fà sẹ́yìn tàbí ẹni tó jẹ́ wípé kò láṣeyọrí kankan nírú ọdún tó kọjá. Tí n bá sọ fún yín pé irọ́ ni ńkọ́? Kò sẹ́dàá tí ò láṣeyọrí tiẹ̀ lábẹ́ bó ṣe wù kó rí, ṣùgbọ́n ó jura wọn lọ. Báwo la ṣe wá mọ̀ délẹ̀délẹ̀? Ó rèé, nínú ìgbésí ayé ẹlòmíì, ó láwọn ìpele ìgbésẹ̀ tọ́lọ́run fi ń pèsè rẹ̀ kalẹ̀ di ọjọ́ tí ó tó débi àṣeyọrí yẹn gangan. Ṣùgbọ́n láwọn àsìkò tí Olúwa tó ń ṣe é lọ́ṣọ̀ọ́, tó ń kọ́, tó ń kọ́, tó ń kọ́, àwọn àsìkò yẹn á dàbí àsìkò ìpọ́njú. Àwọn àsìkò yẹn á sì dàbí àsìkò tó jẹ́ wípé nǹkan le gógó, tá a sì wò pé ǹjẹ́ òun ó lè là á já bí? Ẹ gbọ́ mi, yóò là á já. Irú àsìkò yẹn, ó ṣeé ṣe kẹ́lòmíì gan kó mọ̀ tiẹ̀ lè ra nǹkan rere sí rẹ̀ lára bí aṣọ, bí bàtà, kó jẹ́ pé gbogbo ohun tó ní náà ni nítorí owó tàbí àwọn nǹkan tó ń wọlé àti akitiyan rẹ̀ orí nǹkan míì ló ń dà á lé, tó sì jẹ́ pé àwọn nǹkan tó ń dà á lé yẹn gangan gan òun ló fi ń pète pèrò ọjọ́ iwájú. Àwọn olóyìnbó tiẹ̀ máa ń pe kinní kan ní project. Tá a bá ń sọ̀rọ̀ nípa project, ìyẹn ni pé iṣẹ́ àkànṣe kan tó wà lọ́wọ́ ẹni tó fẹ́ ṣe. Ẹlòmíì dẹ̀ rèé, irú project kan náà tó gbé dání yẹn lẹlòmíì ó ṣe láàárín oṣù kan, ẹlòmíì sì rí ọdún 3 ló máa gba ẹlòmíì láti ṣe, ẹlòmíì oṣù 6, ẹlòmíì ọdún kan ló máa gbà á láti ṣe. Ìwọ tó wá jẹ́ pé project ọwọ́ ẹ yóò gbà ọ́ ní bí ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tàbí ọdún 5 gan, tó wá rẹ́gbẹ́ rẹ tó jẹ́ pé láàárín oṣù kan tàbí láàárín ọdún kan lòún rí tiẹ̀ ṣe láṣeyọrí, wàá máa wo rẹ wípé àbò ti fail ni. Gbàgbé, ó fail o, nítorí wípé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ń gbà ń mọ wá, ló sì gbà mọ̀ wá, ó sì mọ bá a ṣe lè ṣe é, kò sì ní wò wá níran wípé kí á wà bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ wo ọ̀rẹ́ tàbí ká wo àwọn ẹgbẹ́ wa. Ojú ọ̀nà tiwa ni ká fojú sí, ká sì máa sáré nínú eré ìje náà, nítorí pé eléyìí nìkan lohun tó lè ràn wá lọ́wọ́ láti padà ṣàṣeyọrí ọ̀hún délẹ̀. Ẹni tó bá wá jáwọ́, tó wò pé bóyá òun ò láṣeyọrí, project ọdún 5 tàbí project ọdún 3 tó ń ṣe bọ̀, tó ti kọ́kọ́ lu ọdún kan ńbẹ̀, tó sì kú bí ọdún kan àbọ̀ tàbí ọdún 2 tí yóò lò, tó bá já mi lórí ẹ̀, ìyẹn ni pé tó bá dáwọ́ dúró, ó ṣeé ṣe kó padà wá wo rẹ̀ bí ẹni tó ti fail. Lóòótọ́, tó bá ti jáwọ́ ńbẹ̀ tó dúró, ó fail ní tòótọ́. Ohun tí ò ní jẹ́ á fail ni wípé ká túbọ̀ máa tẹra mọ́, ká má wo àwọn èèyàn míì, ṣùgbọ́n tiwa yẹn àti àfojúsùn wa yẹn gangan òun ni kí á túbọ̀ máa lé. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ńbẹ̀ ni wípé ká má ṣe wora wa bẹ́ẹ̀, ká sì ṣe bẹ́ẹ̀ ká kẹ́kọ̀ọ́ wípé àfojúsùn wa yẹn gangan ni kókó. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti kọ sílẹ̀? Ṣé ẹ ti ní àkọọ́lẹ̀ lórí ní tẹ́ ẹ fẹ́ ṣe gan ní ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí? Ẹlòmíì á sì dúró wá ní January la wà, January 1 sì la wà, January 2 sì la wà, January 3 sì la wà, January 4 sì la wà. Ah, tèmi tí ń tòótọ́ títí tóṣù kejì ó fi dé. A ní ìbóṣù kejì ọdún sì la wà, oṣù kẹta ó dé, tó bá yá oṣù kẹrin ó dé, oṣù karùn-ún ó dé, alọ́jọ́ sì wà. Tó bá ti wá ń di oṣù bàbàbà ni ó ṣẹ̀ṣẹ̀ máa sáré eré àsápajúdé, tó bá ti wá sàkó wá nílé padà bá. Ẹ̀rí pé tìrú ẹni bẹ́ẹ̀ ti bá a, Ìdí wá nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ wò sùn. Wọ́n ní béèyàn bá wò sùn, ara rẹ̀ ó bá wò sùn. Ìyẹn fi hàn wá wípé àfi kí á tètè múra báyìí. Ìtanijí leléyìí o nínú ọ̀rọ̀ àmọ̀ràn tèmi sí gbogbo àwọn olólùfẹ́ wa pátá tí wọ́n ń wò wá o jákèjádò àgbáyé wípé nínú ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí, ẹ má ṣe jẹ́ kí á wò ó pé ntọ́lọ́run bá máa ṣe yóò ṣe é, lóòótọ́ yóò ṣe é, ṣùgbọ́n ká bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ní kíákíá láti àsìkò yìí lọ. Bí ẹ ṣe wò mí yìí, kí ni tẹ́ ẹ ní lọ́kàn fún tọdún yìí? Ẹ tẹ̀síwájú. Bóyá ń tẹ́ ẹ sì ti ní lọ́kàn fún tọdún yìí ó jẹ́ láti parí ń tẹ́ ẹ ti ń bá bọ̀ lọ́dún tó kọjá, ẹ tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìka ò dọ́gba, gbogbo wa pátápátá. Ẹlòmíì ó lè fi ṣe àwọn project kan láàrin ọdún kan, ẹlòmíì ó ṣe tiẹ̀ lóṣù kan, ẹlòmíì ọdún 5 ni ó gbà ó. Tí ní pé ẹ ní àfojúsùn, kì í sì pẹ́ ká tó ṣẹ́jú ká tó là á, ọdún 5 míì ti pé, 10 míì ti pé. Ẹ wá gbọ́, ẹ̀yin ará òkè òkun, ẹ mọ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ mọ̀ káàrí láì, ẹ sì kú iṣẹ́ takuntakun nù òtútù, ẹ kú iṣẹ́ o, gbogbo yín sì lẹ́kẹ̀rẹ́ oko délé, torí àwa mọ rírì yín wípé akọni ni yín o. Iṣẹ́ tẹ̀sí ń ṣe lọ́hùn-ún, a mọ̀ wípé lọ́pọ̀ ìgbà kì í ṣe ń tọ́ rọrùn, wákàtí wákàtí lẹ́ ń kà tẹ̀ fi ń ṣiṣẹ́. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ kinní kan o, bẹ́ẹ̀ ṣe wá ń ṣe é tó, màá rọ̀ wá, màá bẹ̀ wá wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ni tí yóò di alágbára máa mámèrò bábọ̀ ọ̀lẹ́ o. Ìfẹ́ tẹ́ ẹ ní, a mọ rírì rẹ̀ o. Màá fi ọ̀rọ̀ kan parí ẹ̀. Yorùbá ní tó bá yó kó pánú kó má rankùn bọ̀nbọ̀n, torí pé ààyè gbẹ̀gẹ́. Àwọn fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí àtàwọn fídíò wa, inú wa máa dùn bẹ́ẹ̀ bá túbọ̀ ń bá wa share ẹ̀ dáadáa dọ́dọ̀ àwọn ẹlòmíín, torí àmẹ́ni tí yóò ṣe àǹfààní fún o. Ìpolongo ọjà yín, ṣíṣe onígbọ̀wọ́ àwọn ètò wa ṣe pàtàkì, ó ṣe kókó lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ jọ̀ọ́, ẹ bá wa parí òwe yìí: ẹni tí kò bá fẹ́ wọ àkísà.
Á to owó aṣọ tuntun jọ.
Káàsán.
Ẹ káàsán sá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa parí òwe yìí: ẹni tí kò bá fẹ́ wọ àkísà.
Kò ní bájá ṣeré. Kò ní bájá ṣeré àbí kò ní lájá ńlé.
Èwo nu méjèèjì? Ṣé kò ní bájá ṣeré ni àbí kò ní lájá ńlé?
Tí ò bá fẹ́ wọ àkísà, kò ní bájá ṣeré. Kò ní ṣeré lẹ́gbẹ̀ẹ́, kò ní bájá ṣeré.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa parí òwe yìí: ẹni tí kò bá fẹ́ wọ àkísà.
Á tẹpá mọ́ṣẹ́ tó máa ṣe ni o.
Oga, Oga, forget all this thing.
Inú wa máa dùn púpọ̀ tẹ́ ẹ bá ń ṣe onígbọ̀wọ́ wa ń bẹ̀, nítorí èdè àtàṣà wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ara àwọn tó ń pè wá wípé àwọn mọ̀ ń gbádùn ẹ̀ gan gidi mọ̀ ní nípa àwọn òwe yẹn, àwọn ń gbádùn ẹ̀ lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Òótọ́, àwa náà mọ̀ pé ẹ gbádùn rẹ̀, á sì túbọ̀ máa ṣe dáadáa jù báyìí lọ. K'Olúwa kó ràn wá lọ́wọ́. Ìkọ́wọ́ ti ní ìṣàtìlẹ́yìn fúnni gan ló tún lè ràn wá lọ́wọ́ dáadáa jù báyìí lọ. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o lónìí. Mo mọ̀ pé ń wò ló ní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ẹ jájọ pàdé ní comment section, kí ẹ sì tún jẹ́ kájọ mèrò yín. Ẹ share fídíò yẹn fáwọn ẹlòmíì. Ó dìgbà kan náà, àkú ọdún tuntun. Bàbá fẹ́ wọ àkísà.
Bàbá fẹ́ wọ àkísà, aṣọ náà la máa wọ̀.
Bí a ò bá fẹ́ wọ àkísà.
Bí a bá fẹ́ wọ àkísà, ah, òwe ńlá lẹ gbé kalẹ̀ fún bàbá àgbàlagbà yìí o. Tá a bá fẹ́ wọ àkísà, aṣọ là á wọ̀.
Stop it.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Ayọ̀mídé mo ní.
Gbààyè, Òun ni ẹ máa wò.